Ìyá ń Ṣẹ́gun, ẹ kújọ́ mẹ́ta.
Yes, sir.
Àwọn ọmọ mi ń kọ́ ń bẹ̀?
A dúpẹ́ fún A dúpẹ́ fọ́lọ́run.
Ṣàlàáfíà ni? Mo mọ̀ pé àkọ́kọ́ yà ẹ́ lẹ́nu nígbà tí mo ní kó o rí mi. Wọ́n pé, ah, èwo tó ní daddy fẹ́ sọ yìí, èwo ni bàbá àrà fẹ́ sọ yìí.
Ó yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu.
Bó ṣe wà nìyẹn.
Mo pé à.
Má bínú, má bínú, torí mo mọ̀ pé ó ṣe ló yẹ kó wà níbì kan báyìí. Mo kọ́kọ́ fẹ́ sọ nǹkan kan. Ìyá Ṣẹ́gun. Sórí wọ́n máa ń pè nǹkan kan ní ilé aláyọ̀, ilé aláyọ̀, ilé aláyọ̀. Kí ilé lè ṣe kí ni kó lè máa dùn lọ́ fi ń pè bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, tí dùnnú bá wà nínú ilé ni wọ́n máa ń sọ pé ilé wo, ilé aláyọ̀, ilé aláyọ̀. Ilé tí ò sí dùnnú ńbẹ̀, báwo la ṣe fẹ́ pè ní aláyọ̀, Ìyá Ṣẹ́gun?
Wọ́n lè pè ní ilé aláyọ̀.
Ṣé bàbá Ṣẹ́gun ló wà. Ó ló wá fi ẹjọ́ ẹ̀ sùn mí. Mo dẹ̀ rí pé nǹkan tó wá sọ yẹn, ah, èyí, kí ló ń ṣẹlẹ̀ kẹ̀? Ó ní ọmọ òun tó wà lọ́dọ̀ òun, ẹ̀gbọ́n àwọn Ṣẹ́gun. Ó lọ́mọ tó wà lọ́dọ̀ òun wípé ṣe ni o máa ń wá gbogbo ìgbà tó jẹ́ pé o máa ń wá kíní sí lọ́rùn ni. Bí kò sọ pé ibi tó gbá bọ́ sí yìí kò dáa, aṣọ wà á ní pé ṣé kò lè fọṣọ bàbá ẹ̀ fúnra ẹ̀ ni, iná tó ń dá kò bẹ́ẹ̀ dá sí, tí ẹ̀ ojú pé kó jẹun, tí ẹ̀ ojú pé kó ṣe kíní kan, ní pé iṣẹ́ ilé wà á ní kò ṣe é. O ṣáà ní, o ṣáà gbógun bí ìgbà jẹ́ pé wà á tọmọ yẹn, ẹ wá sọ̀rọ̀ ayé dorogún nínú ilé. Òun wá wò pé, ah, kí ló le tó yìí? Ṣé nígbà díẹ̀ lọmọ yìí máa fi wá, ó dẹ̀ máa padà tiẹ̀. Ó ní ṣùgbọ́n gbogbo òun bá ṣe ń sọ yẹn, òun tó wá wò pé kó má di pé, à, òun fẹ́ pín nǹkan, wàá máa sọ pé ṣé òun ló fẹ́ fẹ́ ni àbí èmi ló ń fẹ́? Òun ṣáà ń sọ bí ìgbà jẹ́ pé tó bá pé òun, ṣé ó fẹ́, ṣé ó lè gbọ́mọ ẹ̀ sórí bẹ́ẹ̀dì ni? Àwọn àgbà, ọ̀rọ̀ yìí ti lágbára jù. Mo dà, èmi ò ń gbọ́ ọ̀rọ̀ pé kí ọ ní agbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni. Ìyẹn ni mo ṣe ní pé, ah, Ìyá Ṣẹ́gun, kí ló dé láàárín ìwọ àti ọmọ ọkọ ẹ?
Ẹ ṣeun sir, daddy. Ẹ ṣé o, àgbà yín á dalẹ́ fún wa, ẹ ṣé gan.
Àmín, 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 àmín. Àbáyọ ni mo sọ pa ẹ, àbáyọ ni o.
Ọ̀rọ̀ bàbá Ṣẹ́gun ò yé mi rárá, rárá, rárá.
Lọ́nà wo?
Ọ̀rọ̀ ẹ̀ ò yé mi, because mi ì mọ reason tọmọ fi máa wá gbé lọ́dọ̀ wa.
Okay.
Tí màá máa bá wí, tí ó máa sọ fún mi pé ẹnu mi rùn àti bá ọmọ tó bínú tó máa lẹ́nu mi rùn àti bá wí. Ọmọ á jí láàárọ̀ kò ní lè gbálẹ̀. Aṣọ bàbá ẹ̀ máa dọ̀tí kò ní lè fọ̀. Oúnjẹ kò lè dá, kò sí kankan tó lè dá ṣe. Àfi kó jẹun, kó sùn. Tí bá wá bá ọmọ yẹn wí, bàbá ẹ̀ á máa gbè lẹ́yìn ẹ̀, ẹ, wàhálà tí mò ń fún Báyọ̀ ti ṣe pọ̀ jù, wàhálà tí mò ń ṣe kinní kan ti pọ̀ jù. Ẹ bá mi sọ fún, kọ́ Yorùbá ní kọ́ ọmọ ẹ kó lè fún ẹ nísinmi ni. Nígbà tó bá kọ́, báwo ló ṣe máa mọ̀ ọ́ ṣe? Wàá jí láàárọ̀ àti wẹ̀, àti wàá ṣe máa pariwo ní ẹ̀ gan ni kó tó wẹ̀. So, kí ló fà á tó yẹ kó máa jí láàárọ̀ tí ò ní lè kó aṣọ síta, kó fọ̀, kó fọ aṣọ bàbá ẹ̀, kó fọ̀, kó mú iná, kó dáná, kò lè ṣe, kọ́mọ ilẹ̀ lásán kò lè gbà. Mọ́, ṣé mi ò lè tó bá wí ni? Ah.
Ṣé kò jù bẹ́ẹ̀ náà lọ?
Bẹ́ẹ̀ ni sà.
Ìyá Ṣẹ́gun, ṣé kò jù bẹ́ẹ̀ náà lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ sà.
Ṣé, inú mi ti ẹ̀ dùn pé ìgbà tó ń rojọ́, o kì í ṣe pé bóyá òun fi ìbínú ń rò, òun jẹ́ kí n mọ̀ pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Mo kọ́kọ́ fẹ́ sọ nǹkan kan, Ìyá Ṣẹ́gun. Níbi tọ́rọ̀ dé yìí, ọ̀rọ̀ ò ní jẹ́ ti ẹni ká má mọ̀ dá o. Èkíní ná, ọmọ yẹn, ọmọ tá à ń sọ yìí, ẹ̀gbọ́n ló jẹ́ sọ̀wọ́n Ṣẹ́gun, ìyẹn Báyọ̀.
And so?
Ẹ́?
And so? Because ibi tẹ́ ẹ̀ mọ́rọ̀ lọ yìí, ọ̀rọ̀ yẹn ti fẹ́ máa ní kókó nù.
Ṣé wọn pé gbà tó ń rojọ́, ṣé wọn pé mi sọ̀rọ̀?
Ok, mò ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀.
Àwọn òyìnbó dẹ̀ sọ pé respect is a reciprocal.
Ó dáa, mo ti gbọ́.
Now, ẹ̀gbọ́n ló jẹ́ sọ̀wọ́n Ṣẹ́gun, ìyẹn tó bẹ́ẹ̀, ó wá wá nìyẹn, kì í ṣe wípé ó máa máa gbé ibẹ̀ lọ títí. Ìyẹn tó bẹ́ẹ̀, ó ti ń ṣe iṣẹ́ yìí kó tó di pé ọmọ yẹn dé. Èkejì tún ni pé wọ́n ní kì í ṣe pé ọmọ yẹn ń ṣe iṣẹ́, ṣùgbọ́n kò síṣẹ́ tó ń ṣe tó ń tẹ́ ẹ lọ́rùn.
Ok.
Kì í ṣe iṣẹ́ tó ń ṣe, kò síṣẹ́ tó fẹ́ ṣe báyìí kò ń tẹ́ ẹ lọ́rùn.
Ẹni pé kì í ṣe pé ẹni àkọ́kọ́ tẹ kọ́kọ́ sọ, ẹlẹ́gbọ̀n ló jẹ́ sáwọn Ṣẹ́gun. Ẹ̀gbọ́n tó jẹ́ sáwọn Ṣẹ́gun, ṣé yẹn ló fa sábàbí tí ò fi lè gbálẹ̀? Ìyẹn ló fa sábàbí tí ò fi lè faṣọ bàbá ẹ̀, torí pé yàyà jẹ́gbọ̀n sáwọn Ṣẹ́gun. Torí mi ò rí ẹ̀, ọ̀rọ̀ tẹ́ ń sọ yóò yé mi.
Ìyá Ṣẹ́gun, Ìyá Ṣẹ́gun.
Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, ó dàbí pé ẹ̀ understand nǹkan tá à ń sọ pé ọmọ ṣe.
Ìyá Ṣẹ́gun, Ìyá Ṣẹ́gun, níbi tí ọ̀rọ̀ dé yìí, jẹ́ ká bára wa sọ òdodo ọ̀rọ̀. Ṣebí ìwọ ló ti ń fọṣọ ọkọ ẹ̀ tẹ́lẹ̀?
Ẹ, nígbà tí mo fọṣọ ọkọ mi, ìgbà tó jáde, ṣé kò lè assist mi láti
Ìyẹn tún bẹ́ẹ̀, oúnjẹ tọkọ ẹ fẹ́ jẹ, ṣebí ìwọ ló sè?
Kí ló bad láti sè fóun náà? Kí ló bad láti jẹ́ kóun ló sè? Kí ló bad? Kí ló kémi sè kóun sè? Kí ló bad nínú ẹ̀?
Kò ṣe.
Ìgbà tẹ́mi bá ń ṣe nǹkan, kí ló dé tóun ò lè bọ́ síbẹ̀ kóun sè?
Ṣé wọn pé ní méjì? Ìkẹta rèé, àwọn àbúrò ẹ̀ ò lè wà lé kó ní kóun máa gbálẹ̀.
Ó lè gbálẹ̀.
Ó lè gbálẹ̀
Àwọn àbúrò ẹ̀ wà lé.
Ó lè gbálẹ̀.
Lọ́nà
Nísìnyí nípa àwọn àbúrò ẹ̀ máa ṣe nǹkan mi, òun náà ó gbọ́dọ̀ gbálẹ̀ ibi tó sùn. Láàárọ̀ ó máa bọ́ síta, ó máa bẹ̀rẹ̀ sí ní tẹ fóònù ni. Kò ní kankan báyìí tó máa bá yín mú ṣe nulẹ̀. Ẹ̀jẹ̀ ní kí n má sọ̀rọ̀, ṣé mi ò lè sọ̀rọ̀ ni? Torí pé jọmọ ọkọ.
Ìyá Ṣẹ́gun. Ìyá Ṣẹ́gun, Ìwọ má gbàgbé pé bíyà torí kó jẹ́ ọmọ ọkọ, ìwọ fi gbogbo yẹn lẹ̀.
Ah.
Ọmọ wọn gbogbo bọ́ tó wà bẹ́ẹ̀ sì ọmọ náà lọ jẹ́ sí ẹ. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n nǹkan tó fẹ́ sọ fún wọ̀rì ní ìsìn, nígbà tó wá sí pé kí àwọn ẹ̀gbọ́n Ṣẹ́gun kó máa gbálẹ̀, kí ni àwọn Ṣẹ́gun yẹn máa ṣe? Ojú ọ̀nà máa fi máa wo ẹ̀gbọ́n wọn ìyẹn ní ká kọ́kọ́ jọ wò.
Kò sójú kankan táwọn fẹ́ fi máa wo ẹ̀gbọ́n wọn bẹ́ẹ̀.
No, ẹ gbọ́dọ̀ àkọlé gbọ́dọ̀ wà o.
Kò sí ojú kankan tó fẹ́ fi máa wo ẹ̀gbọ́n wọn bẹ́ẹ̀, nítorí ọwọ́ kan náà ni mo fi mú gbogbo wọn. Tí bá yanṣẹ́ mi fún Ṣẹ́gun, òun náà gbọ́dọ̀ máa wáṣẹ́ mi kan ṣe. Kò ń ṣe pé bóyá ń ṣe ló máa jókòó tó máa tẹ fóònù tẹ́mi máa ṣe kóró bìṣà pé bóyá mo èmi ò ní gbà yẹn.
Ìyá Ṣẹ́gun, ìyá Ṣẹ́gun, sórí nítorí sórí kankan máa ń ṣẹlẹ̀ sẹ́yìn ẹ̀yin ìyá wa, ohun kankan wà tí yẹ pé kíní yẹn yìí ó máa ń ṣe yín, ó máa ń ṣe yín ni. Tí ọmọ ọkọ yín bá ti lè wá báyìí, òótọ́ kì í bá yín gbé, tó bá ti wá wá yẹn, gbogbo nǹkan tẹ́ ẹ máa ń ṣe tẹ́lẹ̀ yẹn, tẹ́ ẹ mọ̀ pé ṣe yín yẹn, ẹ wá gbé gbogbo iṣẹ́ yẹn, ẹ gbé sórí ọmọ yẹn.
Nítorí pé ẹ̀yin tẹ́ jẹ́ bí bàbá wọn, ẹ̀yin yìí náà lẹ máa ń bà wọ́n jẹ́, ẹ̀yin lẹ máa ń fún wọn ní God.
Lọ́nà wo? Lọ́nà wo?
Because ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí nísìnyí, ẹ ti ń fún ní God pé yes, nǹkan tó ń ṣe ó dáa.
Ṣó wà mí?
No, yóò sí bí àwọn nǹkan tẹ́ máa sọ fún lẹ́yìn náà nìyẹn, because òun náà lẹ ti ń sọ lójú tèmi yìí.
Ṣó wà mí?
Ẹ ti jẹ́ kí n máa mọ̀ pé yes, nǹkan tó ń ṣe yẹn, ọmọ yẹn wà right pẹ̀lú nǹkan tó ń ṣe yẹn, tí ò jẹ́ yẹ kó rí bẹ́ẹ̀.
Ìyá Ṣẹ́gun, mi sọ fún ẹ pé nǹkan tí Báyọ̀ ṣe ó right o, ṣùgbọ́n ṣé o mọ̀ pé kò sí bí ìsìn ẹjọ́ ò ní jẹ́ tí èèyàn kéèyàn má mọ̀ dá. Ẹ ti mọ̀ mí o. Now àníṣe tó ti ń ṣe yìí, aṣọ ọkọ ẹ ta ló yẹ kó gbóná? Jẹ́ ká kọ́kọ́ sọ wọn kan. Ah, ọkọ ẹ ni, ọkọ ẹ ni bàbá Ṣẹ́gun.
Ẹ ọkọ mi ni bàbá tòun, ọkọ tèmi ni bàbá tòun ni.
Kó máa gbọ́. Ò ṣe kí kọ́mọ ẹ̀jẹ̀ afẹ́ máa kó aṣọ yẹn, ah, by style by style, wà á ní kó filẹ̀, nítorí pé asùntọ́ba àtàjírọ́ba ẹnìkan ló máa kọ́ rọ́bà.
Ok, ṣé ọmọ ọ̀dọ̀ lèmi wá jẹ́ fún àbí?
Eléyìí
Ẹ ti ń jẹ́ kí n ríra mi ní rí ọmọ ọ̀dọ̀, because kò sí bí ọmọ ìgbà tẹ́ máa sọ́lẹ̀ ẹ̀kọ́ yẹn náà, ọmọ ló jẹ́ sí mi. Kò sí bí mo ṣe fẹ́ bá wí tó fẹ́ gbẹ̀kọ́. Tó bá ṣe ń tí ò dáa, kò sí bí mo ṣe fẹ́ bá wí tó fẹ́ take correction, because ẹ̀yin ti ń jẹ́ kó mọ̀ pé yes, ẹ ti ń yà lọ́tọ̀ọ̀tọ̀ pé yes, ìyàwó lèmi jẹ́ sí.
Ṣe ti rí wọn?
Ọmọ ọ̀dọ̀ jẹ́ ìyàwó tí mo jẹ́ sí.
Obìnrin bẹ̀rẹ̀, obìnrin ti bẹ̀rẹ̀ fíìmù wọn. Èmi ò sọ fún ẹ yín pé kì í ṣọmọ ẹ. Nígbà tí máa bẹ̀rẹ̀, mo lọ́mọ ẹ ni. Bẹ́ẹ̀ ni, èmi wàá sọ fún ẹ pé ẹ bóyá mò ń yà kan sọ́tọ̀. Nǹkan tẹ́mi ní tí alájẹ kò mọ̀ ní wípé bó ìṣe wà yẹn, tàbá ní ká sọ ọmọ àgbàlagbà ní à ẹ tó jẹ́ pé wọ́n ti bí kan tó fẹ́ ẹ̀ ní mi ìfẹ́ lọ sí gbogbo bẹ̀ yẹn. Now ó ti wá wà ńbẹ̀ nìyẹn, àwọn àkọlé kọ̀ọ̀kan wà tó o gbọ́dọ̀ máa ṣe fún.
Ok, òun ò láwọn Òun ò wá náwọn àpọ́nlé kọ̀ọ̀kan tó lè ṣe fẹ́mi tí mo jẹ́ ìyàwó bàbá ẹ̀.
Ìyẹn ò ṣe pé kó kúnlẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó gbọ́dọ̀ lápọ́nlé tó bá ṣe fẹ́mi tí mo jẹ́ ìyàwó bàbá ẹ̀.
Máa gbọ́.
Báwo lèmi àti mo jẹ́ ìyàwó ṣe bàbá ẹ̀, báwo ni mo ṣe máa fabọ́, tí máa fi fabọ́ sílẹ̀, tí máa lọ máa bọ́ sídìí aṣọ, máa fi aṣọ sílẹ̀, máa lọ máa bọ́ sídìí oúnjẹ? Ah ah, ṣọ́mọ ọ̀dọ́ lẹ pè mí ni? Ẹ bá ọmọ wí, èmi sọ fún yín pé kẹ́ jẹ́ ká kọ́ ọmọ láti lè.
Ó dà, gbogbo ìgbà tó wò ṣe yẹ, ìyá Ṣẹ́gun, kí làwọn àbúrò ẹ̀ ń ṣe?
Ọmọ ṣẹlẹ̀ ló jẹ́ sí mi.
Àwọn àbúrò ẹ̀ tó jẹ́ Ṣẹ́gun, kí làwọn ń ṣe?
Èmi kọ́ àwọn
Ìyá èèyàn ni. So, o ti rí yàtọ̀, ṣùgbọ́n èèyàn ló máa kọ́kọ́ yọwọ́ respect sí ọmọ ọkọ o. Òun lèmi ṣàlàyé fún ẹ o.
Èmi sọ fún yín pé kì í ṣe ọ eléyìí ò ń sọ̀rọ̀ pé bóyá wọ́n yọwọ́ respect, because mo ti respect ẹ̀ tó máa ṣe ń jẹ tí máa gbé sórí table fún ni. Èmi ni máa bomi sí omi tó máa mu, ó tún máa expect pé kóun jẹ tán kí n tó palẹ̀ mọ́ kóun wájú ẹwú. Respect wo nìyẹn? Ẹ̀jẹ̀ gbà mí àná.
Kò pọ̀ sí àṣẹ ti rí rẹ̀ wáyé. Ṣé àwọn àbúrò ẹ̀ wà bẹ́ẹ̀?
Ẹ̀yin máa ní kò possible nítorí pé ẹ̀yin máa ní kò possible nítorí pé ẹ̀ sí bẹ́ẹ̀.
Ẹ máa gbọ́ o, ẹni tá à ń sọ yìí, àwọn àbúrò ẹ̀ wà mẹ́ẹ̀. Báwo ló ṣe máa expect pé kí wọ́n máa pa kó máa palẹ̀ àbọ̀ fún kó máa páàkì àbọ̀?
What of The man tó ti jókòó tó ti jókòó ń jókòó pé kó máa palẹ̀ mọ́ fún ẹ, ó expect pé kémi wá bá òun palẹ̀ mọ́, because táwọn àbúrò ẹ̀ ò bá sí around kọ́, ta ló máa
Kí làwọn àbúrò ẹ̀ ṣe? Àwọn àbúrò ẹ̀. Ṣé mọ̀ pé wọ́n tún sọ fún mi pé àìmọye ìgbà mi tó lè sí ilé tó yẹ pé òun náà máa dáná, tó máa dáná àdéhùn tó bá dáná yẹn náà, wọ́n ní wàá tó máa ìdíà, wàá tó máa gbé oúnjẹ tó sè yẹn kò tẹ́ ẹ lọ́rùn.
Ẹ máa gbọ́ o. Ẹ máa gbọ́ bàbá tó ń dájọ́ o, ẹ máa gbọ́ torí wọn ò sí bẹ́ẹ̀.
Mi ò dájọ́.
Ẹ ti dájọ́.
Mi ò dájọ́.
Ẹ ti dájọ́ o, torí pé ẹ sí bẹ́ẹ̀ kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní máa máa sọ̀rọ̀.
Ó yá, tún ṣàlàyé yẹn.
Ọmọ ẹni tí wọ́n ń sọ̀rọ̀, ọmọ tó ń sọ̀rọ̀ èyí tó lọ pé ẹ tí mi ìbá sílé ó máa dá, ẹnu tiẹ̀ ló máa dá o. Iná oúnjẹ ẹnu tiẹ̀ nìkan ló máa dá. Ẹ síbẹ̀ o, iná oúnjẹ ẹnu tiẹ̀ nìkan ló máa dá. Kò lè dá dáná jọmọ́ àwọn táwa nílé kò lè dá dá o.
Nítorí pé ó ti, ẹ máa gbọ́, nítorí pé ó ti àìmọye ìgbà tó máa dá mi tẹ máa ní bóyá yọ̀ já epo pọ̀ jù, ìrẹsì òjìná.
Ẹ torí pé kò gbẹ̀kọ́ náà ni, because tó bá gbẹ̀kọ́ tá ẹ fi sílẹ̀, tẹ́ jẹ́ kí n kọ́ bí mo ṣe fẹ́ kọ́, ó ń gbọ́dọ̀ mọ bọ́n ṣe ń ṣe ń jẹ.
Báwo ló ṣe máa dáná tí iyọ̀ máa já ọbẹ̀?
Dóná.
Báwo ló ṣe máa ṣe rice tó mi tó máa Wọ́ mi?
Dóná. Ibi tó ti wá kì í jẹun bẹ̀, ṣé kì í ṣe oúnjẹ bẹ̀?
Ó ṣe máa wá sẹ́ńjẹ tó jẹ́ pé iyọ̀ máa wá já.
Nítorí pé ẹyin ṣe lè máa ń a máa ń wá ẹ̀yẹ́ lẹ́yìn ìyá wa yìí, ẹ máa ń wá wípé kẹsẹ́ wa wá nǹkan kẹ́sìyàn lọ́rùn, kẹsẹ́ máa wá nǹkan kẹ́sìyàn lọ́rùn, òun nìkan tó máa ń ṣe yín.
Ọlọ́run nìkan ló lè dáríjì ẹ̀yin bàbá.
Ṣe bá mi.
Ọlọ́run nìkan ló lè Ẹ jẹ́ ká panu pọ̀ ká bá ọmọ wí.
Àmì ni àmì la máa ṣe.
Ara nǹkan tí mo máa ń sọ ní tó bá yá wá ní pé ilé aláyọ̀, ilé aláyọ̀ kan, ẹ ìyá Ṣẹ́gun fẹ́ dàrú, ìyá Ṣẹ́gun, ẹ̀yin gan fúnra ara yín, ẹ má jẹ́ kí ilé aláyọ̀ bàjẹ́ látọwọ́ yín, because ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ọ̀rọ̀ pé fẹ́ balẹ̀ aláyọ̀ jẹ́.
Eléyìí ò ṣe pé Máa gbọ́, eléyìí ò ṣe pé mo balẹ̀ aláyọ̀ jẹ́.
gbà.
Èmi fẹ́ túlé aláyọ̀ ṣe ni. Mo fẹ́ kí ìdílé aláyọ̀ kó ṣe kí ni, kó dúró déédéé. A dẹ̀ gbọ́dọ̀ ṣe kí ni, ká bára wa sọ̀rọ̀, ká advice ara wa. Ṣé wọn ò lè rí nǹkan kan kó advice mi?
Ẹ advice tẹ́ ẹ advice mi yẹn, mo rí pé kò sóòótọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni ẹ ti ń fi ẹ ti ń fi màgòmágó sí bí àṣà wọn ní Haúsá.
Wípé
Ẹ ti ń fi àyílèké, ẹ ti ń yí padà bó ṣe wà Ẹ̀yin bẹ́ẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Takùnlà takùnlà. Ṣètìrí báyìí sí èmi mo ń kí alájẹ kó mọ̀ wípé ìyàwó ni ẹ. Mi ní fẹ́ kọ́ wọn ẹbí máa wọ̀ ẹ́ níwò wípé oníkanra nìyàwó yìí, ẹ ara ẹ̀ kan ó kanra jù. Ó kanra jù, ó kanra jù.
Ṣé ẹ tún gbọ́ Ìyàwó ni ẹ̀yin náà gbọ́ bọ́ tẹ̀ tí ń sound ìyàwó lẹ́nu bí kánípọ̀ ọmọ ọ̀dọ̀ níyàwó. Ẹjọ́ ẹ̀yin èèyàn gbà mí.
Ṣé mo pè é?
Ẹ wọ́n ṣe ń sound ìyàwó lẹ́nu bí pé ṣe ló jẹ́ pé ọmọ ọ̀dọ̀ ni ìyàwó.
Ṣé mi dárúkọ ọmọ ọ̀dọ̀ bí ìyá Ṣẹ́gun?
No, bẹ́ẹ̀.
Ṣé mo dárúkọ ọmọ ọ̀dọ̀?
Ẹgbọ́n kan tẹ̀sán ẹ ní ìyàwó ni ẹ́. Ìyàwó ni ẹ yẹn, which is pé ìyàwó ni ẹ wọ́n lọ lẹ́tọ̀ọ́ láti máa ṣe gbogbo nǹkan tó wà ní ilé. Ọmọ ọ̀dọ̀ ni ẹ nà.
Ọlọ́run ọba o, wọ́n ní tí bá ṣe sọ̀rọ̀ ní kẹ́ ẹ ṣe sọ, ẹ má fi ọ̀rọ̀ kún, ẹ má dẹ̀ yọ kú òun bẹ́ẹ̀. Ṣé mi dárúkọ wípé ìyá Ṣẹ́gun o, ẹ kíní kan ni mo ní ìyàwó ni ẹ, ìyàwó tó wà responsible, òun náà fi ń wù ẹ lẹ́nu ẹbí. Ìwà níbẹ̀ kọ́ máa wù ẹ níwò wípé
The guy is good, àpà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣe ti gbọ́? Ìyàwó tó wà responsible, ìyàwó tó wà òun ni pé kọ́mọ ọkọ kó máa fi ṣíbí gún mi lórí, àbí ìyàwó tó wà responsible náà jẹ́ ni kò lè fọṣọ, kò lè fọṣọ, kò lè gbálẹ̀, kò lè ṣe kankan, ó kẹwàá responsible náà ni kíyàwó máa ṣe gbogbo ẹ̀. Èmi ò kí ń ṣe ọmọ ọ̀dọ̀. Ẹ bá mi sọ fún bàbá Ṣẹ́gun bí tó ti ń gbọ́, ẹ bá mi sọ fún, kó sọ fún ọmọ ẹ̀, kó sọ fún ọmọ ẹ̀, ìyàwó ẹ̀ lèmi jẹ́. Mo jẹ́ láṣẹ inú ilé náà láti máa pa, láti lè train àwọn ọmọ yẹn. Tó bá jẹ́ pé mi ò lè train àwọn ọmọ yẹn, kó òun ni kó mọ bó ṣe máa ṣe rẹ̀ o, òun ni kó mọ bó ṣe máa ṣe rẹ̀ pẹ̀lú ọmọ ẹ̀.
Ẹ ó dúró ẹ kó mọ bó ṣe máa ṣe rẹ̀ báwo? Ní pé kó lé ọmọ ẹ̀ jẹ́, ṣé kó lé ọmọ ẹ̀ jáde fún ẹ ní àbẹ̀wò? Torí ìtò sọ yẹn sì kò yé mi. Ẹ kó mọ bó ṣe máa ṣe rẹ̀ o, kó mọ bó ṣe máa ṣe rẹ̀ Ẹ bá orí ajẹ́ káwọn èèyàn tó ń wù ẹ mọ̀ yìí pé sọ bó ṣe máa ṣe rẹ̀.
Nǹkan tó bó bá ṣe wù kó ṣe rẹ̀ sẹ́, òun ó mọ̀ bó ṣe Ẹ tí ò bá ti ṣe, tí a bá ti lè jọ gbé, tó inú tèmi ò bá ti lè jọ pa, ó máa fọwọ́ mú kan náà mi àti ọmọ ẹ̀ ni. Bóyá ọmọ ẹ̀ ló máa fẹ́ níyàwó, bóyá èmi tí mo jẹ́ ìyàwó ẹ̀, òun ló máa dùn ún, ó máa fọwọ́ mú kan so ẹ má bàa mi.
My dear, Ìyá Ṣẹ́gun, níbi tí ọ̀rọ̀ dé yìí, mo tún sọ lẹ́ẹ̀kan sí, ẹjọ́ ò ní jẹ́ kéèyàn má mọ̀ dá. Mo fẹ́ kó ṣe kí ni, jẹ́ kó máa wù ẹ́ nínú ẹbí wa pé ah, ìyàwó yìí, ìyàwó tó ní àpọ́nlé lára ni, ìyàwó tó gbọ́ràn ni, kì í ṣe ìyàwó tó jẹ́ pé ẹ ó máa tẹ wọn ìyá ọkọ ẹ̀ lójú bàràbàrà.
Abẹ́ ń gbọ́, abẹ́ ń gbọ́ àwọn ọkọ, ẹ gbọ́ àwọn ọkọ, ìyàwó yìí, ìyàwó tó gbọ́ràn ni, ìyàwó arìndìn, ìyàwó tó máa mú gbé ṣe ń gbọ́rọ̀?
Eléyìí máa ń ṣàrìndìn,
Ẹ máa gbọ́ o, ẹ bá máa dá ọ̀rọ̀ o, Ẹ bá máa dá o.
Èmi sọ òdodo ọ̀rọ̀ fún ẹ. Ẹ wo ẹ̀yin ará ilé, òun ni ẹ̀ ń gbọ́ yìí. Ṣé ní ẹlòmíì tẹ́ bá ń bá sọ̀rọ̀ báyìí, ó máa bìlí pé wọ́n ṣáìdì àwọn kan ni. Ẹ gbọ́ ìyá Ṣẹ́gun báyìí sí. Kó tó di pé mo padà wá bá, torí iléeṣẹ́ kan ló ní kí a máa lọ. Àwọn iléeṣẹ́ Nọ̀pá bá mi sọ, Nọ̀pá bá tọ̀nà, Nọ̀pá bá kù. Torí ọmọ alájẹ ni wá láàrin ìṣẹ́jú díẹ̀, ẹ jẹ́ ká dókè lọ́hùn náà, à ń padà bọ̀.
Bí mo bá ti kú, kò yí Ọlọ́run nípò padà.
Èmi Dáre Melody gan confirm ẹ o. Nọpa herbal mixture ni ẹ máa mú eléyìí, non alcoholic ni o. Ẹ ṣáà rí mo yé ń fresh, mo ti ṣe kí ni, mo gbé body. Gbogbo ibi tí n bá lọ, màá tún kọrin from one place to another place. Ẹ rò pé easy ni? Mo lọ mẹ́rin márùn kílẹ̀ tó mọ́. Tó bá ti di next day, ara mi á ti ṣe kí ni, màá tún ṣá ra ra nọpa.
Bí ó bá sí wọ, kò sóhun tí mo lè ṣe.
Nọpa for management of power.
Ẹ ìyá Ṣẹ́gun o, sórí èmi kàn fẹ́ kó mọ̀ kankan. Èmi ò sọ fún ẹ wípé ẹ nǹkan tí Ṣẹ́gun ẹ Báyọ̀ ṣe ipò dáa, ṣùgbọ́n mi ìfẹ́ kọ́ òun yẹn máa wẹ̀ ó ti àdúgbò gan, àìmọye ìlú mi náà máa wẹ̀ àtó ìtẹ́jọ́ wà ládùúgbò, wọ́n máa wọ pé ẹ̀gbọ́n yẹn tíìsì ọmọ ọkọ ẹ̀, ẹ̀gbọ́n yẹn ṣe ọmọ ọkọ ẹ̀. Lèmi èmi kàn fẹ́ yẹ kó mú sọ lẹ́nu kú òní, mú ìsọ lẹ́nu kú ò, ìyá Ṣẹ́gun.
Ẹ wo, ọ̀rọ̀ sẹ́lẹ́nu kọ́ ló wà lẹ́yìn. Àwọn tó bá máa wò wá ládùúgbò kan tètè ya máa wò wá, kọ́ tètè ya máa wò wá, torí èmi ò tiẹ̀ ní ẹ́fà gbà kí ẹ Báyọ̀ kó máa jókòó kémi máa gbá ilẹ̀. Èmi ò lè gbá irú ẹ̀ o.
Kò possible, ìyá Ṣẹ́gun, yọ yẹn kú òun bẹ́ẹ̀. Kò possible kó máa gbálẹ̀, kó máa gbálẹ̀.
Ṣé báwọn àbúrò ẹ̀ náà wà bẹ́ẹ̀?
Ṣé ẹ mọ̀ pé ẹ̀ sí ń bẹ̀?
Wò bí.
Ṣé ẹ mọ̀ pé ẹ̀ sí ń bẹ̀? Tó bá yẹ ẹ máa sọ pé ẹ̀ dájọ́, ẹjọ́ lẹ ti ń dà yìí o.
Bàbá Ṣẹ́gun gan sọ tó jẹ́ bàbá ẹ̀ tó jọkọ ẹ̀ tó jó lórí gbogbo yín, ó lọ́mọ yìí náà ń ṣiṣẹ́, ṣùgbọ́n tó bá ṣe wọn jọmọ òun ò fẹ́ sọnù lé kó má lè pé à ó ń gbè lẹ́yìn èèyàn kan ló ṣe wá fẹjọ́ sùn, ṣé wọn pé ó fẹ́ kí ilé aláyọ̀ dúró nìyẹn.
Baálé ṣinṣin ò bá gbè lẹ́yìn ẹ̀ bí kì í ṣe légbò.
Ee gbóná.
Òun máa sọ bẹ́ẹ̀, òun máa sọ pé ó ń ṣiṣẹ́ ẹ̀, ṣe mọ̀, ó máa gbè lẹ́yìn ọmọ ẹ̀ náà, ó máa gbè lẹ́yìn.
Ilé ọ̀dà ṣé wọn pé tó bá fẹ́ ṣe kankan kó wá máa dájọ́ lójú ọmọ yẹn kó máa sọ̀rọ̀ sí ẹ̀, ṣé yẹn ló tó wá dáa? Ó dẹ̀ kú ò, ó wá fẹ́ lórí ìyá Ṣẹ́gun, mo kàn fẹ́ kó di nǹkan kan mú. Gbọ́ kan tí n bá sọ fún ẹ, tí n bá fi ẹnu mi, tí n bá fi gé obì fún ẹ, má jẹ́ o, ṣùgbọ́n tí n bá fi bẹ́ẹ̀ sọ dodo ọ̀rọ̀, mo fẹ́ kó o gbọ́ o. Tèmi nìyẹn o. Mo fẹ́ kó mi ìfẹ́ kó máa wù ẹ́ níwò pé ìyàwó yẹn ni ó ti burú jù o.
Ó better kó wò mí pé mo ti burú jù lérí ọ̀rọ̀ ọmọ tá à ń sọ̀rọ̀ yìí. Ó better kó wò mí pé mo ti burú jù torí mi ò ní yé má sọ òdodo ọ̀rọ̀, torí mi ò fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀.
Ó kì í ṣe pé mi ò fẹ́ gbọ́, mo ń gbọ́ òótọ́ ọ̀rọ̀.
Kí Báyọ̀ kó máa jẹun, kó máa gbé abọ́ sí abẹ́ bẹ́ẹ̀dì pẹ̀lú omi ìṣanwọ́. Ta ni kó máa bá gbé síta?
Ó dáhùn, àwọn àbúrò ẹ̀ wà bẹ́ẹ̀, àwọn àbúrò ẹ̀ máa gbé.
Èmi bá ọmọ wí, Àwọn ọmọ Ẹ gbọ́, ẹ̀yin èèyàn, ẹ gbọ́.
Àwọn àbúrò ẹ̀ máa gbé.
Ṣó make right? Ṣó make right? Ṣé àwọn àbúrò ẹ̀ yẹn jẹ́ gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀ ẹ̀?
Kí ló pè? Mi ò gbọ́.
Àwọn àbúrò ẹ̀ yẹn ọmọ ọ̀dọ̀ ẹ̀ ló jẹ́.
Eléyìí ṣọmọ ọ̀dọ̀, ẹ̀tọ́ wọn ni.
Ṣé títọ́lẹ̀ yìí ń tọ́ ọmọ yìí? Tàṣà pé kó jẹun tán kó má lè fúnra rẹ̀ gbé abọ́ bọ́ síta.
Máa gbọ́, kò possible kó jẹun kó gbá lè gbé abọ́. Dìmọ́ tọ́wọ́n àbúrò ẹ̀ yìí wà ń bẹ̀, tọ́ wà ń bẹ̀, ṣé wọ́n jọ jẹun ni? Ṣé wọ́n rí kó ń jẹun lọ́wọ́?
Wọ́n jọ jẹun o. Fúnra rẹ̀ ló dá jẹun tó jẹ́ gbé abọ́ sábẹ́ bẹ́ẹ̀dì.
Ó yá,
Màá máa palẹ̀ mọ́ bíbà, màá máa ṣe tọ̀hún, màá ẹ máa sọ fún mi pé mi ò ní right àti sọ fún pé kó ṣe
Ṣùgbọ́n gbà tó ń jẹun lọ́wọ́ ẹ̀, ṣé àwọn àbúrò ẹ̀ ò, àwọn àbúrò ẹ̀ tó tẹ̀lé, ṣé wọ́n rí?
Torí pé àwọn àbúrò ẹ̀ ò ní nǹkan míì tó fẹ́ ṣe àbí? Ẹ wò, ẹ má
Ṣé ìwọ náà ti rí? Ṣé ẹ̀yin ìrìnsẹ̀ yìí náà ti gbọ́ báyìí?
Ẹ má ṣe báyẹn máa sọ̀rọ̀.
Eléyìí ṣe pé bí mo side Báyọ̀ o, mi ò side ẹ̀.
Ẹ fúnra ara yín tún lé aláyọ̀ ṣe, ẹ má fúnra ara yín balẹ̀ aláyọ̀ jẹ́. Ẹ fúnra ara yín tún lé aláyọ̀ ṣe because n tẹ̀lé fi tún lé aláyọ̀ ṣe òun náà ni pé kẹ́ ẹ máa àwọn ọmọ yìí, kẹ́ ẹ máa kọ́ wọn ní ọ̀nà tó máa gbà tó jẹ́ pé ó máa wà kíní fún wọn. Ẹ kọ́ wọn ní lọ́nà tó ṣe.
Ṣùgbọ́n ìwọ ò sọ débi pé bí ọmọ yẹn ṣe wà ńbẹ̀ yẹn, àìmọye ẹ̀kọ́ tó ń kọ́ ọmọ yẹn, ó máa ṣe wọn, ó máa ṣe lẹ́sìn fún wọn, ó máa ṣàìmọye fún wọn, ó sọ ń pa yẹn o.
Ìyẹn kọ́ là ń sọ, ọ̀rọ̀ lẹ́sìn kọ́ là ń bá yín sọ. Ọ̀rọ̀ lẹ́sìn kọ́ là ń bá yín sọ. Àní ẹ̀kọ́ lé, ẹ̀kọ́ lé. Tó bá kọ́ lẹ́kọ̀ọ́ lé, ó máa ti mọ bó ṣe ń ṣe ń jẹ. Tó bá kọ́ lẹ́kọ̀ọ́ lé, ó máa ti mọ̀ pé à bá ṣe nǹkan yìí o, òdiwọ̀n ọyọ̀ báyìí la máa fi sí, òdiwọ̀n nǹkan báyìí la máa fi sí. Ó máa ti mọ nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ.
Ṣùgbọ́n máa gbọ́ Education tó wá ń fọwọ́ àbúrò ẹ̀ yẹn kọ́, ìyẹn ò ṣẹ̀kọ́lé.
Nǹkan tèmi bá yín sọ̀rọ̀ lé lórí nìyẹn.
Education, education.
Tó wà fún education, ṣóun lè fáwọn àbúrò ẹ̀ ni? Nǹkan tèmi ń sọ kọ́ nìyẹn, ọ̀rọ̀ tèmi ń sọ kọ́ nìyẹn, tí ń pín sọ́tọ̀ọ̀tọ̀.
Ìwọ ò sọ yẹn náà, èmi náà sọ yẹn, èmi náà sọ yẹn, mo sọ yẹn, mo fi yẹn kún.
Ọ̀rọ̀ ọ̀nú ilé lèmi bá yín sọ yìí. Tí tèmi ṣá, ẹ ṣáà bẹ́ mi sọ fún bàbá Ṣẹ́gun, ẹ bá mi sọ fún kó ṣe kí ni, kó máa fọṣọ kọ́mọ ẹ̀, kó máa fọṣọ ẹ̀.
Tèmi ṣá, nǹkan tọ́mọ yìí bá ṣe ni kó jẹ́ kán mọ̀, jẹ́ kán wọ́n ayé mọ̀ pé nǹkan báyìí ló ṣe, ó ń ṣe nǹkan báyìí, kì í ṣe gbogbo ẹ̀ náà ni òkú kúkú fi dá ìyá Ṣẹ́gun.
Nǹkan tèmi máa sọ lèmi ti sọ fún yín yẹn.
Kí ló dé? Ẹ̀yin ẹ máa gbọ́, ẹ̀yin ìyá wa, òun ni mò ń sọ yìí.
Eléyìí tèmi máa sọ fún
Ìtọ́mọ bá ṣe, ẹ jẹ́ ká mọ̀ pé ọmọ yìí ṣe báyìí o, ó dá. Kò sí bí èèyàn ṣe lè sọ pé òun burú tó, ṣé kò bẹ́ẹ̀ náà ni ò tẹ̀ ní dáa fúnjọ́ kan ni. Wà á jẹ́ ká mọ̀ pé Ṣẹ́gun Àìbáyọ̀ o, òótọ́ o, ó burú bìkan o, ṣùgbọ́n ó ń ṣe àwọn kan báyìí, ó ń ṣe àwọn kan báyìí náà, bí ò tiẹ̀ jóore ọjọ́ kan, kò sí bó ṣe lè rí. Ìyẹn lèmi ń sọ fẹ́yìn ìyá wa, tọ́mọ bá ti wá gbé lọ́dọ̀ yìí, ẹ má kàn máa wò ní wò yí pé ńṣe lẹ̀ ń kọra mọ́mọ́. Ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó máa wò ní wò pé ìyá yìí ó dẹ̀ wà, ìyá tó dáa ni, ìyá tó dáa. Ọmọ náà fún rẹ̀ á rò wípé ìyá yìí, ìyàwó bàbá mi, ìyá mi. Ìyẹn ni mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá. Tẹ́ ń ṣe kí ni, tẹ́ ń tẹ̀lé wa, tẹ́ ń gbádùn Ilé Aláyọ̀. Nítorí pé bóyá bẹ́ẹ̀ ṣe wà ẹ́ sìn, ẹ ti máa wò pé ètò yìí ó dà pé nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wa gangan leléyìí o, eléyìí máa tún bẹ́ẹ̀ mi náà wí o, torí ìlú gangan ni. Ó ṣe kó kọjú sí èèyàn kan, kó kẹ̀yìn sẹ́lómi. Bó bá ṣe lọ́dọ̀ tí ẹ comment sí wa lórí ọ̀rọ̀ ọmọ ọkọ là ń sọ̀rọ̀ nípa ẹ̀, ta ló yẹ kó ṣiṣẹ́ ilé jù? Òótọ́, àwọn méjèèjì lọ́jọ́ ṣe kí ni, lọ́jọ́ wúlò fúnra wọn. Ìyẹn là ń fà lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo tó wá fi àsìkò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Bóyá òru lẹ̀ ń wò wá ni, bóyá ọ̀sán ni, bóyá alẹ́ ni, àṣé o, ẹ ṣé gan, àmọ́ lóore. Owó tẹ̀lé fẹ́ ra dátà náà, àgbà náà ò ní wọ̀, ojú yín ò ní fọ́, etí yín ò ní di, àgbò yín ò ní wà dànù. Ẹ ṣé gan. Àti ìkànnì Wisdom Yard Television tí wọ́n ní kí ètò yìí máa lọ, ètò Ilé Aláyọ̀. Ẹ ṣé gan, àti kí ẹ̀yin náà, àmọ́ lóore. Àti kí wa iléeṣẹ́ wa, ọmọọba dókítà Noah Adeleke Ọ̀ṣìn, tọ́pọ̀lọpọ̀ yóò mọ̀ sí Bàbá Canada Àjàlákùsàǹgbà, Bàbá Tọ̀tọ̀. Ẹ ṣé gan. Àti àwọn lọ́wọ́ idán wa, àkíńbẹ̀. Iléeṣẹ́ Nọ̀pá bá mixture, Nọ̀pá bá tonic, Nọ̀pá bá kù.
Ẹ ṣé gan o, ẹ ṣe àgbélura kẹkiri ní kẹ confirm ó wà bẹ́ẹ̀ gidigbi ni. Ẹ̀hẹ́n. Àti àwọn lọ́wọ́ dán Mr. Peace, ẹ ṣé gan o. Cousin, ẹ ṣé gan bẹ́ẹ̀. Frank àtìlẹ́yìn náà bẹ́ẹ̀, ẹ ṣé àmọ́ lóore. Mo wá tún fi àsìkò yìí mo fi ń dúpẹ́ lọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá tẹ̀ ń gbádùn wa. Kọ́tẹ́bí kan máa kọ̀ sọ́ọ̀rì tí máa sọ́ọ̀rì ẹ̀yin ìyá wa tẹ́ ẹ fẹ́ kílé aláyọ̀ kò dúró. Ẹ gbójú kúrò ní nǹkan tó ọmọ ọkọ yín bá ń ṣe o, kọ́ má lè ṣe kíni, kọ́ má lè sọ yín lẹ́nu. Ìyẹn ní ilé aláyọ̀. Ilé aláyọ̀ lètò, ètò ní ilé aláyọ̀.